Ìgbógun ti ìwà ipá àti ìwà ọ̀daràn ló jẹ́ ojúṣe àwọn àjọ tó jẹ́ ti ìdàgbàsókè. Àjọ ẹ̀ṣọ́ aṣọ́bodè ilé wa, ìyẹn Nigerian Customs Service, àti àwọn ẹ̀ṣọ́ aláàbò tó kù ni wọn kò rẹ̀wẹ̀sì nínú ojúṣe wọn. Àwọn oògùn olóró èyí tí wọ́n rí gbà yìí èyí ló wà ní àwọn àpò àpò èyí tó jẹ́ àìmọye tí ó sì wọ̀n ní ìwọ̀n kìlógíráàmù 7,000 àti àwọn oògùn tramadol èyí tí wọ́n pè ní Tramaking, èyí tí gbogbo àpapọ̀ owó rẹ̀ jẹ́ mílíọ̀nù lọ́nà 117 náírà. Àwọn oògùn olóró ọ̀hún ni wọ́n tò sínú àwọn àpò tí wọ́n pè lóríṣiríṣi èyí tí ó farajọ ìwé, búrẹ́dì àti àgbọn, èyí tí àjọ aṣọ́bodè sọ pé àṣeyọrí yìí jẹ́ lára ìṣọ̀kan àti ìfarajìn àjọ náà láti lè ṣiṣẹ́ pẹ̀lú àwọn àjọ tó kù nínú ìgbógun ti àwọn òwò tí kò bá òfin mu àti gbígbé oògùn olóró. Ọ̀gá ẹ̀ṣọ́ aṣọ́bodè ọ̀hún ni ó wáá fa àwọn oògùn àti àwọn oògùn olóró tí wọ́n gbà náà lé ọ̀gá àjọ NDLEA ní ẹ̀ka ti Ìdíròkò, ìyẹn Olùṣègùn Adéyẹyè, lọ́wọ́ ní ìbámu pẹ̀lú òfin àti ìlànà iṣẹ́ wọn.
Àwa òbí, àwa òjíṣẹ́ Ọlọ́run, àwa òṣìṣẹ́, a ní ipa láti kó láti rí i pé a gbógun ti ìwà burúkú yìí. Tá bá jọ sowọ́pọ̀, tá bá gbógun tì í, lágbára Ọlọ́run, a mọ̀ pé orílẹ̀-èdè yìí á yege, á bọ́ nínú àwọn ìwà pálapàla.
Kò sí ilé tí ìṣòro yóò sí mọ́ o. Má jẹ́ ká tọra wa, kò sí ilé tí ìṣòro ò sí mọ́. So ìwọ tó jẹ́ òbí, tó o bá tẹ̀ kọ́kọ́ mọ̀ nípa ìkan tí oògùn olóró gbé ń ṣe lágọ̀ọ́ ara àbí láàárín ìlú, o ò ní lè mọ bó ṣe máa tọ́jú àwọn ọmọ ẹ nínú ilé. Àtó bá ti tọ́jú ọmọ ẹ, tèmi náà tọ́jú ọmọ tèmi, tèmi náà tọ́jú ẹ, a máa ní free society.
Ọ̀gá ẹ̀ṣọ́ aṣọ́bodè ọ̀hún ni ó sọ pé àjọ ọ̀hún ti ṣetán láti fi ara jìn síwájú sí i fún ìpèsè ààbò àti ìmúgbòòrò àlàáfíà àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní ìbámu pẹ̀lú ìlànà tí ó péye tí ó sì bá iṣẹ́ náà mu fún gbígbógun ti òwò fàyàwọ́ àti ìwà búburú mìíràn. Lẹ́kan Àgbọ̀ndẹ̀ ló ti ń jábọ̀ ìròyìn.